Àbòsí látàyè ni wọ́n ti wà ní òkùnkùn tí èdìjọ́ gbé àlìkíámọ̀. Ẹlẹ́ẹ̀kẹta, lọ gbìyànjú kó jí ọlọ́rẹ. Lọ gbìyànjú kó jí ọlọ́rẹ. Ẹ mọ iye orí tí Àgbàlá Gabriel ń ṣàánú ni. Ẹni tí ń ṣàánú arúgbó, ó ń ṣàánú ọmọdé, ó ń ṣàánú omidan, ó ń ṣàánú ẹni tó rí. Àgbàlá Gabriel ń ṣàánú ẹni tí ò rí, ó ń ṣàánú ẹni tó mọ̀, ó ń ṣàánú tí ò mọ̀. Ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ dojú ìjà kọ. Ṣé ẹ ti rí pé ẹ̀sẹ̀sìn mò ń bọ̀ ẹ fún mi ìṣẹ́jú kan? Ẹ mọ iye àwọn tí wọ́n ti rí ìtúsílẹ̀ látọ̀dọ̀ Àgbàlá Gabriel ni. Àìmọye mùsùlùmí tí wọ́n sunkún ní mọ́sáàsì tẹ́ ẹ fẹ́ kúnkún ẹkún wọn, wọ́n sunkún dọ́dọ̀ Àgbàlá Gabriel, wọ́n rẹ́rìn-ín. Àdẹ̀jókòó ká ronú. Ká jókòó àwa mùsùlùmí. Àwọn àfa àwèrè kan máa ṣe wá sí, wọ́n mọ̀ pé ẹ̀sìn Islam, wọn ìbẹ́yẹn ṣẹ̀sìn Islam. Bárabá ní ọ́, ìwọ sáà máa sin lọ, ìyá máa somi ọbẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nígbà tí ìnira lépin, Rasulul Karim gẹ́sọ̀ ẹ̀ máa tẹ́ Nasirullahi, igbó ni dẹ̀rọ́dẹ ọba tó ní òjò òtútù Allah inna nasrullahi qaribun. Olúwa ní Allah inna nasrullahi qaribun. Ìwọ ànábì láìpẹ́ yìí sallallahu alaihi wasallam ìrọ̀rùn òde. Ṣáà pé èyàn kọ̀sẹ́ lè fi òṣìṣẹ́ lọ́hùn, ẹnì kò lè fòṣìṣẹ́ lọ́hùn. Ẹ̀ á ń gẹ̀ẹ́sọ́gọ̀ ta lọ́nà ń bi léèrè débi pé POS ṣé báwọn ní ẹ̀sìn fún ọ, ó tún ní ìṣe yìí lọ sí POS fóun. Ẹ jọ gbogbo owó tẹ wá lẹ́ẹ̀ bá gbà, kí lẹ bá fi ṣe o? Ẹ̀yin gbogbo ẹ̀yin wòlíì Ọlọ́run, ẹ̀yin àfáà Muyideen, owó tẹ́ ẹ gbá Muyideen nígbà, àkáǹtì tẹ́ ẹ bá open, owó tí wọ́n san bẹ́ẹ̀, ẹ jọ kí lẹ bá fi ṣe? Torí ta lọ́lọ́ ń bí léèrè pé ṣe bí wọ́n open POS fún ọ, ó rìjẹ́ẹ̀tì yóò dìnnà yín, kí lẹ bá fowó yẹn ṣe? Gbogbo ẹ̀yin blogger tẹ́ ń pa Muyideen tẹ́ lọ́mọ yín ni, ẹ̀yin níyà rẹ̀, ṣe ẹrẹ́sìn yín ta àṣẹ ẹ̀kún síbí, àṣàṣà ní tí ọ̀kọjá tí wọ́n fi mú àṣẹ kẹ́ẹ̀tàn ní síra yín lójú náà láì kẹ́ẹ̀rẹ́jú wọn nìkan lẹ́ni àṣẹ ìṣirò ni. Ọ̀yà Muyideen ti bóde báyìí, gbogbo ẹ̀yin ìyá rẹ̀ lọ́láì, gbogbo ẹ̀yin àfa rẹ̀, ẹ̀yin bàbá rẹ̀, ẹ bóde báyìí, ẹ wá dìbọ́ǹkì ọ̀rọ̀ tí Muyideen sọ o. Ọ̀nà ẹ̀sìn kankan fún wọn o, ọ̀nà ti jápa. Ṣẹ́rí bàbá Muyideen yìí, ọmọ yẹn gan wàláì ọ̀sìnwìn ni, ó lòún jápa. Wọ́n ti ṣẹ̀sìn. Muyideen ló ń jápa. Èmi rò pé fún wa ní déètì ìjọ tí ó ṣe wà nímọ̀ ni táyọ̀ gbọ́ táwọn ọmọ àṣeyọ padà bójú yín jẹ́ ni. Àgbàlá Gabriel ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́ tìgbẹ́gbẹ́gbẹ́ tìgbẹ́gbẹ́gbẹ́ gbẹ tìgbẹ́. Àgbàlá Gabriel ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́. Àgbàlá Gabriel ò fàrí mi sọ̀tà lẹ́nu o, ò fàrí mi sọ̀tà lẹ́nu o, tọ́wádìí pọ̀nà ju gbogbo àwọn tó. Ó dùn mí pé prógámù mọ́lídìí àfáà mi mo ti táyà ẹ́ mo alhamdulilayi, èmi ò kí ń tẹ̀lé lùsà.
Nígbà tí ìsìnrìn àjò àbòsí, àárín ayé mo ti ń wí, láàrin ayé mo ti ń wí, mi demand anything lọ́dọ̀ Àgbàlá Gabriel, mi dẹ̀ béèrè anything lọ́wọ́ ẹ̀rí. Wallahi tallahi súnmọ́ bí láìlẹ̀ ní láìláìláwà, torí ntàgbàlá Gabriel ń ṣe kún èmi lójú o. Mo lọ sí Gbági ní Wednesday àná, mo lọ ra láwàdí tẹ́ ń wò lórí mi yìí tá a fi ṣe mọ̀lídì lánàá, Gbági mo ti rà. Mo lọ ra bàtà tá a fà mí ò fi ṣe mọ̀lídì. Àwọn ará Gbági wá bò mí bí èrò, wọ́n wá ń kí Ọlọ́run lára mi. Wọ́n tún wá ń sọ fún mi lánàá pé ní wíìkì tọ́lu Àgbàlá Gabriel wá sí Gbági, ó wá fún àwọn ládùúà, ó ń kálukú wọn wá ń ṣàdúrà fún irú eléyìí ọ̀tá ẹ̀yìn lára pé kẹ́ ní good news, kẹ́ ní good new name, kẹ́ ní good good story, ẹ wá ń bá bàkàbàkà kiri. Ọ̀ya, gbogbo ẹ̀yin àfáà Muyideen, ẹ̀yin ìyá Muyideen lọ́nláì, ìyálájẹ́ ọ̀dààmú òfòrò, ìyálájẹ́ tiwa tíá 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 tíá, ìyálájẹ́ tíá tíá, ẹ̀yin tẹ́ ẹ bá Muyideen ní open account, ẹ̀yin lè rálàt, ẹ wo ìyà burúkú tẹ́ fi jẹ Muyideen, age of 40 years, ẹni ẹ bá open account, ọ̀tọ̀ lẹ́ni tí ń rà láti sọ́dà, ẹni ó làkáǹtì ń bẹ Nàìjíríà, ẹni tí ń rà láti ẹni ń bẹ l'Amẹ́ríkà. Orí yẹn gẹ́gẹ́, ẹ̀yin gẹ́gẹ́ ẹ̀kọ́ wò náà sòsè gbọ́ létí. Ọmọ ọlọ́mọ wà ní jápa, ẹni tí Àgbàlá Gabriel fún ní 10,000 lọ́sọ̀ọ̀sẹ̀, tí ọmọ owó àjẹmọ́nú, tí ọmọ àwọn ẹ̀bùn, tí ọmọ tí Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel ń ṣe fún, tó padà fi bí sún olóore tẹ́yìn wá lẹ́ẹ̀fẹ́ tán, ìpìlẹ̀ lẹ́mìtì mọ̀ pé padà lulẹ̀. Ẹjọ́ ẹ̀yìn èèyàn, ṣé mo sọ bẹ́ẹ̀ àbí mi ń sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ tí mo sọ sí àbí ọ̀sẹ̀? Ẹ̀dá ṣe rere nítorí ọ̀la, ẹ̀dá hùwà rere nítorí ọ̀la, ọ̀la ọmọ ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. Ẹ̀dá ṣe rere nítorí ọ̀la o. Ah, la ilaha illallah. Ẹ̀dá hùwà rere nítorí ọ̀la, ọ̀la ọmọ ènìyàn ló pàtàkì jù, kò sẹ́ni tó mọ̀la àyàfó Olúwa. Mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, mo ní ẹ má bà ayé Muyideen jẹ́, ẹ má kóbá, ẹ má fi ìgbésí ayé rẹ̀ sípò ejò tó kọjá lórí àpáta tí ò nípa, ẹ sì sọ́dẹ̀ tí ò níyàwó, sẹ́ni tí ò níyàwó bímọ. Ọwọ́ adùn bára ní TikTok, ó ní ọ̀nà méjì ní ẹni gbà ṣàánú ẹ̀ tí ó bùn lówó sákàǹtì ń àtẹ̀ntí ó fún ní gift ní TikTok. Sọ̀rọ̀ lélẹ́yìí. Sọ̀rọ̀ lu age of 40 something years, kò síyàwó yẹn Muyideen gbèlè pé ọ̀sọ́ ọmọ ọwọ́ alẹ́ tí ọba ṣàánú nǹkan méjì ni kẹ́ fowó sí àkáǹtì ń Fún ní gift ní TikTok. Ẹ jọ, ṣé ń tọ́ka nínú ayé ẹnu? Ẹ wo bí ẹ bá ayé Muyideen jẹ́ dé. Ẹ wo bí tẹ́ ẹ bá ayé Muyideen jẹ́ dé. Ẹ wo bí tẹ́ ẹ kó bá dé. Ẹ wo sí bóde gòǹgò tó dẹ̀ ń gbé gbogbo wàhálà tẹ́ ẹ ṣe, ó dẹ̀ gbé yílẹ̀. Fi kéde àyàtàkùn àwọn àyàtúkùn. Salamu alaikum.
Hello bàbá mi, ẹ kalẹ́ sà.
Ìyá àlùbáríkà.
Yes sà, ẹ kú ètò sà.
Gbogbo ayé ní ń gbọ́ yín.
Bàbá mi, Lágbára Ọlọ́run, lórúkọ Jésù, ẹ̀ ní dídàkudà.
Now. Àmín, àmín, àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Muyideen? Olúṣọlá Yusuf ń ṣe program lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ fún mi bá yín sọ̀rọ̀ ìbáyìí.
Ẹ ẹ
Ó ní wọ́n ṣàṣì ni. Bàbá, ṣe rí obìnrin kan wá wà ń bẹ̀ tó ń jẹ́ Adéníkẹ́ Pópóọlá. Mo mọ̀ pé yẹn náà support ẹ̀ tẹ́lẹ̀. Obìnrin yẹn wá ń try láti sọ òtítọ́ ọ̀rọ̀ fún Olúṣọlá Yusuf. Ó lóun ò fẹ́ gbọ́. Ṣé Olúṣọlá Yusuf fẹ́ fa iye ọmọkùnrin jẹ? At 40 something, kò tí ì mọ̀ nǹkan tó fẹ́ fa yí ẹ̀ ṣe.
Kò níyàwó, kò bímọ.
Yí ẹ̀ bàbá. Bẹ́ẹ̀ kọ́ máa dá owó fún Ṣọlá. Olúṣọlá, gbàdúrà kí ọmọ àkọ́bí èmi di Muyideen. Kí ló dé ẹ̀ẹ́dẹ̀ jábọ́ lọ́rọ̀ ọmọkùnrin? Kò níṣẹ́ lọ́wọ́, ó wá ṣe ẹ̀kọ́ fóun ní gift lórí TikTok. Bàbá, èmi tí mo bá sọ̀rọ̀, èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, ẹjọ́ ẹgbẹ́ lèmi àti Muyideen. Mo ti bímọ dànù, mo ti bímọ dáadáa. Ṣe rí ràdàràdà tó ń ṣe? Inú mi dùn ní tó ṣẹlẹ̀ sáwọn àfà alábòsí.
Ah, èmi kẹ́ ń jó ni.
Bàbá mi, lágbára Ọlọ́run, wọn ò ní níyì mọ́ pẹ̀lú nǹkan tó ṣe fún Àgbàlá yìí.
Àmín. Àmín.
Inú mi dùn ní àná nígbà tí Alájẹ ń ṣe program yẹn, mo wà lórí program live yẹn, mo ń gbọ́. Olúṣọlá Yusuf wà lòun pé tanítọ́ Ọlọ́run pé ẹ ó ṣe máa fẹ́ dín Muyideen síta.
Ìdíwò sédìí rẹ̀ wà nù ilé tẹ́lẹ̀ ni.
Ẹ má má dá lóhùn, ẹ má má dá Olúṣọlá Yusuf rádaràda yẹn lóhùn. Ìdí ẹ̀ wà nílé tẹ́lẹ̀ ní ìmọ̀dí tẹ̀kùn ṣe fẹ́ ba yí ẹ̀ jẹ́. Muyideen ò rọ lápá, kò rọ lẹ́sẹ̀. Òun ló sọ, ó lẹ̀ ṣe nǹkan kan fóun. Ọjọ́ kìíní àná ẹ ṣe bíi Van Damme, bẹ́ẹ̀ ni pé ẹ fẹ́ ra gbogbo àgbáyé fún un.
Ẹlẹ́ẹ̀tì open account, ẹni ó làkáǹtì bẹ́ẹ̀ Nàìjíríà, ará Amẹ́ríkà nígbà láti age of 47, 40 something years.
Ah. 41 ni wọ́n máa pé ló pé lọ́dún, àbí bóyá 40 or whatever. Ìgbà tí ọjọ́ orí ọ̀kan kò tiẹ̀ kàn mí, ṣùgbọ́n kò tí ì ní tó fẹ́ fi ayé ẹ̀ ṣe. Ẹ mú ẹ condemn Àgbàlá Gabriel, gbogbo tọmọkùnrin yẹn tèmi eléyìí. Bàbá mi, Olúṣọlá sì condemn Àgbàlá Gabriel dàrọ́ yìí. Wọ́n ní ìwọ ni wọ́n gba POS fún, ìwọ ni wọ́n dá lókòwò. Kí ló dé tó ti kọ́lé fún láti jọ kúrò lágbàlá? Kí ló dé tó kọ́lé fún?
Ìyá mi, irọ́ lolúṣọlá ń pa. Ṣé bí ta lọ́lọ́ ń bí léèrè ipe bọ́ọ̀lù, ó ní kọ́ máa dẹ̀ lóhùn, ó náà kọ́ ní gba POS fóun.
Òun tẹ̀ ń sọ lórí program. Ṣé rí program yìí ó ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń wò ẹ̀sìn ẹ̀. Ó ní pé òun lòun, ó lóun lòun gba POS, òun lòun lọ ṣí account fún kan, lọ ṣe gbá kan, lọ ṣe NIN kan, lọ ṣe gbá fún, láì ṣe pé Muyideen kú lórí èèyàn. Òpònú àgbà kan máa wá sọ́là ní ó ní ẹ Muyideen ò gbádùn, ó yẹ kán mọ̀ kókó gbádùn. Gbogbo yín pátá lẹ̀ ní gbádùn. Muyideen mọ tó ń ṣe, ó gbọ́n ju gbogbo yín lọ. Òpònú àgbàyà amúkú mẹ́kọ̀ọ́ ní gbogbo yín. Ṣé ọdún mélòó ni Muyideen lẹ fẹ́ bọ̀dà? Ẹ kọ́ lè sédè sédè ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ fún Muyideen pé bọ́ síta lọ ṣiṣẹ́, àwa máa ṣe lọ́la iná ìṣe iná orúkọ Jésù lọ́la kó wá sọ rẹ̀ ní mẹ́ta lọ́kọ̀. Ẹ jọ, ṣé ẹ wá mú ayé ẹ̀ bàjẹ́ sí ni àbí ẹ tún ṣe sí?
Wọ́n ti ba ayé ẹ̀ jẹ́.
Ẹ̀yin rádaràda, ẹ̀yin akókó má bọ̀ àmọ̀nà má lọ, ẹ̀yin olórí burúkú gbogbo. Bàbá mi, Ọlọ́run á bá mi máa gbà.
Àmín, àmín, àmín.
Ṣíṣe àgbà dáadáa ní yín. Màmá yín, wọ́n máa jèrè yín lágbára Ọlọ́run.
Àmín. Àmín. Àmín, àmín.
Kò ní lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Bàbá mi, ẹ ṣé gan nípa ẹ.
Thank you, ma. God bless you, ma. Ah, Rere lẹ́sàn-án, ìkà náà lẹ́sàn-án. Olólùsọlá ló lò sí PS fún. Ṣé Muyideen ní mental problem ní kọ́mọ́tì ń sọ? Ó lẹ̀ sí anything fóun. Ta lọ́lọ́run? Ta lọ́lọ́run? Ò ní dààmú láyé ẹ̀. Ta lọ́lọ́run? Aṣọ yìí ò ní ya, ò ní kẹ́ntì ọ̀dà. Abdulaziz, ta lọ́lọ́run? Ìrárí ò ní jẹ́ tiẹ̀ láéláé. Ọlọ́run dẹ̀ tún lò wọ́n náà. Ẹ̀rí kí mi dá sọ́rọ̀ yìí mọ́, mo sì ń dá sí kí n ṣe tójó ẹrù ìjà ọba mi o. Èmi Ọlásùnkànmí Àkànmú, èmi ẹwú níwìnrin, ẹwú filé àmì fọ́nà mi, ẹwú tí ò ní fàbùjá lè kí ọmọ ẹnì kọ̀ọ̀kan. Ọmọ bíbí ìlú Ìkirè ni mí. Adìílẹ̀dógún ni wá, àti múra ogun kógun tó dé, àti múra àjàkíjà tó dé. Àmàlà yí ẹ̀sìn lélẹ́yìí. Ta lọ́lọ́run? Gbogbo ohun tó fi láyé ẹ̀ ò ní fìnira lò. Abdulaziz, mo tún bẹ lọ́pọ̀lọpọ̀ bá sọ ọ́ di mùsùlùmí. Mo mọ̀ pé ara rẹ̀ ọkọ̀ yìí hù, àmọ́ kò ní ọlọ́nkọ́ padà dì mọ́mù lọ́la. Ẹni tí ń pèsè dàrẹ́tì mi lè gbé báyìí o. Tẹ́ bá fẹ́ dá sí ètò, ẹ jẹ́ fún yín ní nọ́mbà tẹ́ lè fi dá sétò. Ẹ má fẹ́ pè ní WhatsApp. WhatsApp mi tí 47 parí, ẹ lè pè é bàbá yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá ní dá sí ètò yìí o. Wàláì, I'm 200 so happy. Tẹ́ ẹ bá fẹ́ pè, tẹ́ ẹ bá fẹ́ pè direct, nọ́mbà tẹ́ ẹ lè pè sí 070, ẹ jẹ́ táìpù ẹ̀, 070 83 92 87 78. Nọ́mbà tẹ́ ẹ lè pè sínú, bọ́jẹ́ direct, bọ́jẹ́ WhatsApp. Ẹ jẹ́ bá mi dá sétò yẹn, dákun torí Ọlọ́run. Nọ́mbà tẹ́ ẹ lè pè mí sí láàkó inú 070 83 92 87 78. Ẹ pè, bá ní dá sétò yìí. Kí lẹ rí sí ti ń lọ yìí lágboolé Muyideen ní chájà and àwọn àlùfáà alábòsí. Ẹ̀sìn Islam, ẹ̀sìn tí ó fààyè gbà ká yẹra wa jẹ ni. Clean job ní Islam, ẹ̀sìn ànúlẹ̀sìn Islam. Ibi tá a lè pè wá sí nìyẹn, ẹ ti pè. Nọ́mbà tá a máa pè sí 070 83 92 87 78. Ẹ lè pè ní direct, ẹ lè pè ní WhatsApp. Salamu alaikum. Hello.
Hello, bàbá.
Ìyá mi dáadáa.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín, àmín.
Inú mi máa ń dùn sí yín.
Alhamdulilayi.
Ọmọ kékeré ní.
Hello. Ah, ìpè ń já ìpè o. Salamu alaikum.
Lájẹ́ ọ̀nà òdodo.
Bàbá dáadáa, Adéyẹmí Samuel.
Èmi nìyẹn, olùbáàgùtàn.
Bàbá dáadáa, olùṣọ́ àgùntàn, ọ̀rẹ́ tèmi.